Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. And don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. Hello everyone, welcome to Toyeen.
Ẹ̀yin tí ẹ̀ ń bá mi raṣọ, tí ẹ̀ ń bá mi rẹ̀ṣọ́, tó bá di 8:30, 9 to 9:30, mo ní special gift tí máa fún yín. Tó bá jẹ́ ọ̀tá mi, má join wa o. Tó bá máa ń sọ̀rọ̀ mi ní láburú, má join wa o, ní reason. Má join wa o. Tó o bá gba tèmi, má join wa o. Kò kí ń ṣe gbogbo àdúrà ló máa ń gbà o. Àwọn àdúrà kan wà tó o bá lọ síbẹ̀, tó o mọ̀ pé ẹni tó gbé tó àdúrà yẹn kalẹ̀, tó o mọ̀ pọ́ta ẹ̀ ni, tó o bá lọ ṣàmì ń bẹ̀, wàhálà ni fún ẹ o. Gbogbo yín tẹ́ ẹ bá mi ra ilẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mú inú mi dùn inú ọdún 2024, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì mí, gbogbo ẹ̀yin èjìká tí kò jẹ́ káṣọ àṣírí bọ̀. Lizzy tó jókòó yìí, ẹ̀yin kan lẹ jẹ́ kó jókòó. Ẹ̀yin wo lẹ jẹ́ kó jókòó? Ẹ̀yin tẹ́ ń patronize mi. Ọ̀tá lè wá kó lóun fẹ́ràn yín, ọ̀tá lè fìfẹ́ hàn yín. Kò sí bí ọ̀tá ò ṣe lè pákéjì ìfẹ́ tó bá fẹ́ mú yín. Ìyá tó sanwó orin fún mi, ìyá yìí wà lórí fóònù mi, kò dẹ̀ ń ta sí mi, kò kí mi rí. Ìyá yìí dẹ̀ ń bá mi rajà. Mama T, she doesn't chat me up, she doesn't even talk to me. In fact, I was forced to tell someone pé ẹ bá ń wá nọ́mbà obìnrin, ẹ bá ń wá nọ́mbà ìyá yìí. Nígbà tí máa store nọ́mbà ìyá yìí, Mama T, she's been with me for very long time. Ìkan náà wà, Madam Ṣaléwá, ìkan náà wà. Bí mi ò ṣe post Àríkẹ́ lẹ́yìn pé ní birthday Àríkẹ́, ó ti send birthday gift Àríkẹ́, ó ti send birthday gift Àríkẹ́, ó send owó ọdún ọba. Ẹ̀ẹ́ máa wá orúkọ wọn sí láti chat wọn rí, chat wọn rí. Àǹtí Tolú lọ́pẹ́. Ẹ̀yin kan wá wà nínú ẹgbẹ́ Warriors, ẹ máa ń bá mi fún àwọn tó kù díẹ̀ káàtó lówó nínú ẹgbẹ́ Warriors. Ní last week, ṣọpẹ́ṣọpẹ́, Mama T, T Warriors, gbogbo yín, wọ́n ní láti máa sọ fún mi pé kí n má fẹ́ anybody lówó, àwọn ti sort wọn out. Wọ́n wá gbé evidence jáde fún mi. Àyàm tí wá tọ́pẹ́ lára àwọn tó jẹ́ kí 2024 mi dùn náà lélẹ̀. Àwọn aṣọ tí mò ń gbé jáde lọ́lọ́kan òjọ̀kan yìí, ẹ jẹ́ kí n pin. Àríkẹ́, bá mi pin office line at account details pápápá. Wọ́n ti like aṣọ tó wà léjìká mi, à ń ṣe promo. Bá mi gbé aago mi. Àdó tó ṣì must parẹ́ mọ́ 2024 promo. If you see me with any fabric, if you love it, just munch it and send it to my office number. Account number tẹ́ máa sanwó sí rí. First come, first serve. Ẹni tó bá kọ́kọ́ sanwó ló raṣọ. Why I no post Àríkẹ́? Mo ti kúrò nílé láti 4:30 àná. Mo kúrò nílé ní 5 to 6. Mo wọlé ní òru. Nǹkan tó bá mú mi tí mi ò bá ṣe show, nǹkan yẹn ti ó ti mú mi báyìí ni. Tó bá ti mú mi tí mi ò ṣe show, nǹkan tó bá ti mú mi tí mi ò ṣe show. Àdúrà ń gbà, àdúrà yín gbà lórí mi. Ọ̀dà pọ̀ jù, ọ̀dà pọ̀ jọjọ́ orí mi lọ. Ọ̀dà yẹn ti pọ̀ jù. Ẹ dẹ̀ mọ̀ pé èmi mi ò kì í fi iṣẹ́ dá àwọn ọmọ ọ̀dọ̀ mi, àwọn ọmọ tó ń gbé lọ́dọ̀ mi. Mo máa ń fi máa mójú mi débi iṣẹ́ yẹn ni. Aṣọ ilé yẹn ra mọ́ǹchẹ̀, kì í ṣaṣọ tó wọ́n. Mo ń ṣe promo.
50% discount ni. Aṣọ tó fine ni. Ṣe rí àwọn aṣọ kan wà, wọn ò ní mọ bó ṣe bá dé, ó dẹ̀ máa fine, dẹ̀ máa jẹ lọ. Àgàgà bíi December period táwa yìí, kán bá yín fi gé long gown, kọ́kọ́ bá yín fi gé top and palazzo lásán. Tẹ bá fẹ́ àwọn aṣọ tó jáṣọ lówó ńlá, tẹ bá lè gbọ́ pa wey I put on top of this one, make dem take am, make dem take am 15K. Ṣebí na that small one. That phone is on that seat. ₦15,000 come on side. Eh, you no come, you no see phone for that chair when they kojera.
No.
Uh-uh. I put phone for there now now. Àríkẹ́, ta ló mú fóònù tó wà lórí seat? Okay, ó yá, bá mi tán spot ẹ̀.
Ẹ má bínú, mo rò bí fóònù mi ni.
Fóònù ẹ̀kọ́ nìyẹn. Ó yá, bá mi pin office line. Ah, wọ́n ní music mo ti gbà. Ẹ́.
That's
Eh, you no dey, you no dey. We dey do promo. No, make dem pack everything. À ń ṣe promo. Àríkẹ́.
15,000, àbí?
Eh, make dem dey carry that one go. Oya, close that door. Àríkẹ́, ó yá, ó yá, wá ṣe léyìí fún mi. Ìwọ dà? Promo pọ̀ ni. Ẹ mo ní promo, order pọ̀ ni. Music. Order pọ̀ ni. À ń pack àwọn ọjà, àwọn tó ń fajọ, àwọn tó ń fi aṣọ ṣe souvenir. Ẹ mọ̀ pé mo máa ń supply àwọn èèyàn láṣọ. Àwọn mo láwọn client tó máa ń bá mi raṣọ tó máa fi ń ṣe souvenir. Wọ́n ti pack gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bá ti jáṣọ ńlá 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 náà ṣá. Èwo náà ló ń sunkún? Èwo náà ló ń sunkún nínú yín? Agbọ́ ti kú, agbọ́ ti kú ta hanha. Ẹ jọ, nítorí Ọlọ́run, alẹ́ yìí máa le. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, kò ní á le. Pápápá ṣẹ́mọ̀pá ní crossover special prayer. Ẹ jẹ́ ká gbádùn òun Bísí. Ẹ̀yin èèyàn, nǹkan tẹ́ ẹ ṣe ò dáa o. Aliu, producer of Mrs. Benson, Aliu, producer of Mrs. Benson, wọ́n chat ọmọ yẹn up lánàá. Àwọn páwọn gbádùn fíìmù, wọ́n láwọn gbádùn fíìmù Mrs. Benson. Wọ́n ní kó fún àwọn ní bóyá phone number kápẹ́ iṣẹ́ àti ẹ̀mọ̀ṣá. Ẹni yẹn wá ń bá Aliu chat. Ẹni yẹn sọ pé òun fẹ́ máa dó fùrọ̀ Aliu. Ẹ máa ní sùúrù, ẹ ń ṣẹ̀sìn, ẹ má bà fùrọ̀ Aliu jẹ́. Ó níyàwó lé ọlọ́mọ. Aliu kan ló bà ti yín jẹ́. Ẹ̀ gbogbo chat tẹ́ ẹ bá Aliu chat, ó ti wà lọ́wọ́ mi pẹ̀lú UK number, ó ti wà lọ́wọ́ mi. Abisola, kindly remove your comment, please. We don't do that on this page. Ẹlẹ́ẹ̀fẹ́ bẹ́ fùrọ̀ Aliu, ó lè ní feminine look. Aliu ò ń ṣe Gabriel. Ẹ wá lọ fi UK number. Orí burúkú tẹ́ ẹ ṣe láti January títí di December lójú ayé yín. Tí ò bá sí pé ẹ gbógun tì í, ṣé màá débi tí mo délé ni? Àṣàmẹ́gun, wàláì, mi mọ̀ pé wọ́n ló report fíìmù àwọn onítíátà lórí YouTube. Wàláì, mi mọ̀ pé ó ti pẹ́ tó ti ń bá àdótòṣì ṣiṣẹ́ ní ìmọ̀. So ìwọ ló ń yọ fíìmù àwọn onítíátà. So iṣẹ́ tàdótòṣì rán fún ẹni tó rán tó gbélé ẹ lọ́wọ́ nìyẹn. No wàhálà, no wàhálà, ẹjá máa gbádùn.
Ó ti converse. Ẹ jẹ́ ká gbádùn gbàtọ́ lọ́wọ́ máa kú bá mi ṣe. Lizzy Anjorin Warriors, ẹ dẹ̀ ya fíìmù sinimá, ẹ ya fíìmù sinimá. Àbẹ́yìn kọ́ lẹ wà ń sinimá? Ẹ̀yin lẹ wà ń sinimá, ẹ dẹ̀ ya fíìmù sinimá, ẹ dẹ̀ sọ fún wa. Mo sì ń bọ̀ lórí ìtàlú ẹja gbólè.
Yes, àwa là ń ṣiṣẹ́. Yes, àwa là ń ṣiṣẹ́. Yes, àwa là ń ṣiṣẹ́. Àwa là ń ṣiṣẹ́. Fídíò yẹn máa
Irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Kúrò lórí YouTube yẹn. Ẹ tí ì ṣiṣẹ́ yẹn tí mo fẹ́ dáadáa. Kò tí yẹn mo fẹ́.
Ẹ̀yin abiyamọ, ẹ tètè lọ wo Mrs Benson kan tó yọ kúrò lórí YouTube. Ẹ tètè lọ wo Mrs Benson kan tó yọ kúrò lórí YouTube. Ẹ tètè tètè lọ yọ, ẹ tètè lọ wo Mrs Benson kan tó yọ kúrò ní. Ẹ má worry, tábà dọ́dọ̀ ọba ìpọ́njú, ṣebí agbọ́ ti kú jó blue film lórí káńtà. Ẹ fọkàn báyìí, ìpele ìpele ni, ẹ má rush, ìpele ìpele ni. Wait, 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 abeg, go tell Arike, go tell Arike she dey here. Come here small small. Come, let me see. Shey na this one? Oya, make dem dey go, make dem dey go. Abeg, make dem dey go. Leave Arike, make dem dey go. I dey do something. Oya, oya, make dem dey go. I need you for upstairs. Shey dem don go? Okay, oya, it's okay, it's okay. Oya, keep that one. No, give it to Arike when e come out. You keep am now. You keep am, you keep am. Dem don do the transfer. The cloth, we get gele for this one, but if you no give me gele, no wahala. So keep this thing. Put the gele here. Ah, let me see that. No, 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 no. Give me that one. Give me that one, that last one. Ó dẹ̀ fine o. Wannan yayi kyau fa ga.
Yayi kyau sosai.
Wannan yayi kyau. Mo dẹ̀ ní purse àti mo ní purse àti bàtà tó máa bá mu. Ẹ mọ̀ ṣẹ̀kẹ́ send ẹ̀ sí Àríkẹ́. Mo ń bọ̀. Àríkẹ́, bá mi pin kínní àti account details àti phone number, ẹ bá mi pin ẹ̀. Irọ́ ni o. Mrs Benson is now over 100 views. Ń gbọ́. Mrs Benson, bá mi ṣírò ẹ̀ ná. One round kí ni Mrs Benson? One round ni Mrs Benson, 102 ni Mrs Benson. Tó bá yẹ pé ó gbé lọ sínímà, tó bá jẹ́ sí 6,000 times ẹ̀ times 6,000 ẹ̀ times ₦6,000, èló nìyẹn? Aliu, ẹ tètè lọ wò ó. Ẹ ṣí ẹ fọmọ yín, ẹ ṣí ẹ fọkọ yín, ẹ ṣí ẹ fúnyàwó yín. Ẹ bá wa wo Mrs Benson. Ẹ wọ́n láwọn fẹ́ yọ àwọn àdótòṣì. Ṣé bá a sọ fún yín pé ogun tó ń ja tíátà, kòkòrò tó ń jẹ̀gbá, ìdí ìgbà ló wà.
600.
Ah, 612 million, 612 million.
Ní ṣe o sí 6,000.
Tó bá jẹ́ wípé sínímà ló gbé lọ, Aliu ti pa over ₦600 million. Wow! Ah, Aliu máa break record tó bá jẹ́ sínímà ló gbé lọ o. Bọ́ ṣe mọ̀ pé sínímà kan ló gbé lọ. Tó bá jẹ́ pé sínímà ló gbé lọ, wow! Hey! Tó bá jẹ́ sínímà, bọ̀ sínímà kan ló gbé lọ. Tó bá jẹ́ pé sínímà ló gbé lọ, Aliu ti wà ní ₦612 million tó bá jẹ́ sínímà ló gbé lọ. Ṣe rí wípé kò dìgbà tá a bá ba tèèyàn jẹ́ ká tó ta movie? Storyline láyé ń wá lọ́wọ́ wa, storyline tó dáa, acting tó wà pa pẹ̀lú quality. Ah, ṣé pàlíù náà yín pa? Ṣé rí gbogbo yìí tí agbọ́ ti kú jó blue film, wọ́n fẹ́ distract wa ni.
Wọ́n ti fi ogun ja Nollywood, wọ́n wá fẹ́ drag brain wa kúrò ń bẹ̀. Ẹ má fọ́, ẹ má fọ́. Ẹ wá imagine tó bá yẹ pé mo polówó Mrs Benson láti bẹ̀rẹ̀. Ẹ imagine kó jẹ́ pé orí burúkú táwọn ń ṣe làwa fẹ́ ṣe, kí n wá gbé Aliu, kí n wá máa fi ṣe oríṣiríṣi fún wọn. Tó bá jẹ́ pé mo ti ń polówó movie yẹn ti pẹ́, by now Aliu gbọ́dọ̀ ti wọ 10 billion, kò bá ti pa ₦10 billion. Ṣé ẹ wò gbésí ayé yín? Mo lè gòkè, mo lè sọ. Ẹ fẹ́ káwọn ọmọ kéékèèké ga. Ẹ wò gbésí ayé yín. If tírú Aliu bá lè produce wonderful movie bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ bá fi àyè gba àwọn ọmọ kéékèèké tó kù, movie industry, kódà àwọn ìjọba ò bá invest sí. Àmọ́ lórí burúkú awáyé má ṣe rere yín, ẹ ti sọ ọ́ di oyè ilé bàbá yín. Ẹ̀yin nìkan lẹ fẹ́ káyé máa rí nígbà tọ́lọ́run go rí yín. Mrs Benson ó ti break record dànùdànù. Ṣé bí Lizzy lẹ sọ pé mi ò dá? Ṣé mi ni mo tẹ̀lé yín débi tẹ́ ẹ wà báyìí? Mo ní ṣé èmi ni mo tẹ̀lé yín débi tẹ́ ẹ wà? Fíìmù lágboolé tán fi mí sí, ẹ̀yin lẹ sọ pé ẹ cancel mi. Aliu jẹ́ bẹ̀ mí, mọ́mí ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa, àbí ẹ̀yin lẹ sọ pé ẹ cancel, àbẹ́yìn kọ́? Mo dẹ̀ sọ, mo lẹ́ ti cancel mi kúrò nínú ẹgbẹ́ òtòṣì. Ẹ rò pé rọ́ ni mò ń pa. Ṣe rí pẹ́gbẹ́ ìbànújẹ́ lẹ ti cancel mi? Àwa sì ń ṣoríire lọ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tán náà fẹ́ ṣe fún fíìmù Aliu. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ má download o, ẹ jọ̀ọ́, ẹ lọ máa bá wa wò. Views yẹn la fẹ́ kẹ́ ẹ máa bá wa monitor títí di ijọ́ tán bá máa gbé wálẹ̀, kí èmi àti yín kó lè wà nínú ìtàn, ká lè sọ fún àwọn ọmọ àwọn ọmọ ọmọ wa wípé ìran Yorùbá tán bá ti rí i tó fẹ́ gòkè ọlà, níṣe ni àdótòṣì ló ń ba tiwọn jẹ́. Carry that chair comot for wall. Carry that chair comot for wall. No, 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 sit down. Bring am come front small. Yeah, sit down. Ẹ jẹ́ kí n tún fi mí hàn yín. Eléyìí 100,000. Ẹ fún mi 100,000. Give me that red one. Give me this one. Yes. Ah, ṣé bẹ́ẹ̀ sọ pé Lizzy ò dáa? Ẹ Cruiser TV, ẹ ní gbọ́mọgbìn. Gbogbo yín tẹ́ ẹ bá ti wo Mrs Benson, ẹ mo ní ẹ̀bùn fún yín. Ẹ wo Aliu ọmọ ọlọ́mọ, kò bá wọn ya sínímà o, kò bá wọn ya Netflix, kò gbowó lórí Netflix. Tẹ́ bá wo Aliu láàárọ̀, iṣẹ́ tó ṣe láàárọ̀ yìí, ṣe rí i pé Aliu náà ní boutique, kò jókòó lé sinimá nìkan. Òun ni mo ṣe ó ń block ẹ gbó ń block ẹ̀yìn èèyàn. Òun mo ṣe sọ fún yín pé kò sí ọmọ kankan tó súnmọ́ mi, kò sí ọmọ kankan tó súnmọ́ mi tí mi ò fa business lé lọ́wọ́. Ẹ lè rí wáńbi tán ti ń ba tèèyàn jẹ́, ẹ lè rí wáńbi tán ti ń pààyàn. Àdótòṣì ló ń fi wọ́n gbá game. Ó dẹ̀ gbá game yẹn dáadáa, ó rí game ẹ̀ yẹn gbá. Àdótòṣì ni. Àbí ṣáà lọ sínímà? Ṣáà lọ sínímà? Ẹ̀yin èèyàn, ṣé mi mo tẹ̀lé wọn dé sínímà? Ṣé Aliu ló já wáyà AC? Ṣé èmi ni mo kó ticket kúrò ńlẹ̀? Kódà kí ló dé tẹ́ ṣe fẹ́ yọ fíìmù abẹ́lé, fíìmù bínúkonú? Ẹ̀yin lẹ sọ pé ẹ ti cancel mi. Fíìmù tó jẹ́ wípé Aliu kò tún rówó pé ẹ̀yin tí wọn cancel, àǹtí ẹ̀tẹ́ ẹlẹ́ ti cancel, ẹlẹ́ẹ̀lógo, kò sọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ. Ẹ àpolówó àbápolówó àṣe meet and greet. Àwọn tẹ́ ẹ gbé lọ ṣe meet and greet, ṣé wọn ò lógo ni? Àwọn tẹ́ ẹ fi ń pẹ́pẹ́ wa, ṣé ògo wọn ti sọnù ni? Bàbá lábúlé òde ya sínímà, àbá sọ pé bàbá lábúlé ló yọ kọ́ọ̀dù sínímà.
Ó dá kí lè ṣẹ̀ mi gangan gan? Kí làlíù ṣe tẹ́ ẹ ṣe fẹ́ bẹ́ fùrọ̀ Àlíù? Ẹ jẹ́ ká kí ló ná fẹ́ ṣe fún Mrs Benson jàre. Ẹ já gbọ́, mò ń gbọ́.
Yes, àwa là ń ṣiṣẹ́. Yes, àwa là ń ṣiṣẹ́.
Ṣé rí ìgbà tó ti máa ń send mi ní fọ́tò àti fídíò Ràkúnmí onígbáná àti àdótòṣì, èmi mọ̀ kan jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Mo dẹ̀ sọ fún gbogbo yín àti ìjọba ringwall, ìjọba ifo, mo sọ fún yín pé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Mo sọ fún yín pé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Wọ́n kọ̀ pretend láti súnmọ́ mi láti gba material àtolórí burúkú Pause and Ponder onígbèsè tó lu jìbìtì. Ẹ má gbàgbé pé gbogbo ohun tí Pause and Ponder wá ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wá fi kó àwọn newcomer jọ láti lù wọ́n jìbìtì ni. Kò sí show tẹ́ fẹ́ ṣe fún mi kò lè move mi. Ọlọ́run ti dá mi láre. Ìjọba ringworm àti wọ́ o, àti Bísí Àṣàmẹ́gun àti Pause and Ponder, ṣé o látijọ́ tẹ ti wá kọjú ìjà sí mi, mi ò ríru Ọlọ́run ọba rí, àfi bí ìgbà tí Ọlọ́run ṣí tap.